Gbajúmọ̀ agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Amòfin Fẹ́mi Fálànà. Ó ti pariwo síta wípé àwọn kan wọ́n ń dúnkookò mọ́ ẹ̀mí òun àti ẹ̀mí ọmọbìnrin òun láti wáá dáná sun ọ́fíìsì òun àti láti pa òun àtọmọ òun lórí wàhálà tí ọkùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ orí ẹ̀rọ ayélujára ní Martin Otse, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Very Dark Man, tó dá sílẹ̀ lórí fọ́nrán tó fi síta nípa ọkùnrin tó sọ̀rọ̀ ẹ̀ di obìnrin òjijì ní Idris Okuneye, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Bobrisky. Bí ẹ kò bá gbàgbé, lọ́sẹ̀ bíi méjì mẹ́ta sẹ́yìn ìní Very Dark Man ló fi fọ́nrán kan síta níbi tí Bobrisky tó ti ń bá ẹnìkan tó yá owó lọ́wọ́ ẹ̀ sọ̀rọ̀ pé lásìkò tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, ìyẹn Economic Financial Crime Commission EFCC, tán gbé òun lórí pé òun ṣe owó náírà níṣekúṣe, òun ná owó náírà nínàkúnàá. Níṣe ni òun fún Amòfin Fálànà àti nípasẹ̀ ọmọ ẹ̀ tó jẹ́ olórin tàkasúfèé ìyún Fọlárìn Fálànà tọ́pọ̀ èèyàn mọ̀ ní Falz ń lòun fún wọn ní mílíọ̀nù 10 náírà láti bóun bẹ àjọ EFCC pé kí wọ́n yọ ẹ̀sùn pé òun jí owó kó pamọ́, ìyún báwọn èèyàn jí owó ètò olóyìnbó ń pè ní money laundering, kúrò nínú ẹ̀sùn ìṣòwò náírà báṣubàṣu tó fi kan òun. Tó sì ní àbẹ̀tẹ́lẹ̀ tí Amòfin Fálànà àti ọmọ ẹ̀ Falz tán bóun gbà fún àwọn àjọ EFCC yìí, ó ní ó ràn òun lọ́wọ́ tí wọ́n fi yọ ẹ̀sùn ìjí owó ìlú kó kúrò nínú ẹ̀sùn tó fi kan òun. Bobrisky tó jẹ́ kó di mọ̀ pé ní gbogbo oṣù 3 tóun lò lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri lẹ́kọ̀ọ́, òun kò sùn ọjọ́ kan nínú ọgbà ẹ̀wọ̀n. Inú ilé kan báyìí ni wọ́n fi òun pamọ́ sí, nítorí pé ẹni tó jẹ́ bàbá àṣàlẹ̀ òun ó pe ọ̀gá ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí l'Àbújá ìpè wọn ò gbọ́dọ̀ jẹ́ kóun ṣe ọjọ́ kan nínú ẹ̀wọ̀n. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di ariwo ńlá débi tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin àgbà l'Àbújá wọ́n ń ṣèwádìí ọ̀rọ̀ náà, ṣùgbọ́n tí Amòfin Fẹ́mi Fálànà àti ọmọ Falz náà ti lérí sí Very Dark Man tó fi fọ́nrán náà síta pé àwọn yóò pè é lọ sí ilé ẹjọ́ àfi bó bá tọrọ àforíjì ìpè ó bà àwọn lórúkọ jẹ́ nítorí pé àwọn ò mọ Bobrisky rí débi pé àwọn yóò gba owó kankan ní ọwọ́ ẹ̀ gẹ́gẹ́ bí àbẹ̀tẹ́lẹ̀. Ṣá o, nígbà tó tún ń sọ̀rọ̀ báyìí, Amòfin Fẹ́mi Fálànà, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì, ó jẹ́ kó di mọ̀ o wípé wọ́n ti ń dúnkokò mọ́ ẹ̀mí ọmọbìnrin òun tó lérí sí Very Dark Man lọ́jọ́ sí pé ó bà orúkọ bàbá òun jẹ́ àti wípé àwọn yóò bá a jà lọ́nà òfin. Ó ní wọ́n ti ń pè, wọ́n ti ń dúnkokò mọ́ páwọn ó pa. Ó ní bákan náà ni wọ́n ń dúnkokò mọ́ ẹ̀mí òun náà páwọn yóò pa òun. Kódà ó ní wọ́n lérí pé àwọn yóò wá dáná sun ọ́fíìsì òun ní ìlú Èkó, ṣùgbọ́n tó lóun sọ fún ọmọ òun pé kó má ṣe bẹ̀rù, páwọn ti wà nù jàǹgbara tipẹ́, òun kì í ṣe ojo, òun kì í sì ṣe ẹni tó máa ń bẹ̀rù, nítorí pé òun ti ní àwọn yóò ja ìjà náà dópin àti pé lọ́nà òfin gbogbo nǹkan tó bá gbà làwọn yóò fi bá àwọn tó ń bá àwọn jà tó ń dúnkokò mẹ́ẹ̀mí òun ni làwọn yóò fi bá wọn jà, pàápàá nípasẹ̀ ilé ẹjọ́.